Èyí ká sọ́lá president kúrò ìgbọ́jọ́. Èyí ṣùgbọ́n tí bá ní ìkúrò ìgbọ́jọ́. Àwọn ní látàrí àlọ́ mọ́.
Sọ̀rí elégbé èmi ò mọ̀ rí ìfẹ́sọ̀ rẹ̀ ló
Bàbá látàrí àlọ́ mọ́.
Kúlẹ̀ ìfẹ́sọ̀ yìí kò
Látàrí máa kọ́ ní dáadáa kúrò.
Ìfẹ́sọ̀ èèyàn rẹ̀
Bàbá gbègbè dáadáa dọ̀dọ̀. Bàbá lábùrù dáadáa kúrò. Bàbá lábùrù dáadáa. Látàrí yé bá ní bàbá tó bá mi sásá. Ó sì máa lọ. Ìjìnlẹ̀ sẹ́sẹ́ mẹ́tẹ́ tó bá sí lè lọ sí. Ìjọba sí máa. Ọba lọ́gbọ́rọ̀ wà lọ́ba ní sí
Kúlé bàbá jẹ́.
Impression, impression,
Ìkọ̀ jọ ní òṣèlú ìfẹ́sọ̀ ló ti mọ́.
Èyí kà sí ìpè lásán wà lọ́wọ́. Impression, impression, èyí olúwa máa ò lè jù òrékúlé. Impression, impression, òrékúlé.
Àkókò ní ìbájọ́, ó ti dalẹ̀.
Ọ̀rọ̀ bàbá Hausa, àṣírí, ọ̀rọ̀ bàbá Hausa.
Èèyàn bá jẹ́ Hausa.
Èyí ọlọ́pàá ọ̀rọ̀ àrínú wá sí o.
Mo mọ̀ ìfẹ́sọ̀ èèyàn rẹ̀.
Ọba ìṣègùn àrínú wá sí o.
Mo mọ̀ èyí olú ọmọ èèyàn rẹ̀. Mo mọ̀
Òye fàṣọlá fàṣọlá fàmí.
kiri bọ̀ lóko orí kò lè bọ̀.
Òye nínú àkàrà kiri. Òye nínú àkàrà kiri. Òye nínú àkàrà kiri pọ̀. Òye nínú àkàrà kiri. Òye nínú ìṣòro ṣòro.
Èèyàn ló. Kúlẹ̀ ìfẹ́sọ̀ kò lè bàjẹ́.
Gbogbo ní gbogbo ìṣòro ṣòro.
Pìpìpì kan.
Ó ní bàálẹ̀ bàbá akẹ́kọ̀ọ́.